Ìgbòho ọ̀wàlà asọ̀rọ̀ jáàmù olórí burúkú, ọ̀rọ̀ tó sọ́sọ́sọ́ kò wọ́n ní tágbàlagbà bá àkókò rẹ̀ níjànú. Mélòó gan ni Ìgbòho? Ìgbòho tó ti ń tàbí bọ́sà, gbogbo ilé tó kọ́ sí ìlú Ìgbòho kò ju mẹ́fà lọ, ojúlé mẹ́fà. Olórí burúkú. Ìgbà tó sọ pé wọ Yorùbá nation náà, kí ni mo sọ? Mo ò ever support Yorùbá nation torí mo mọ̀ pé Yorùbá ló worst jù ní gbogbo tribe Nàìjíríà. Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó wà lásọ.
Ẹ ṣáà ń gbọ́.
Ẹ jẹ́ ká gbọ́ nǹkan tó wà lásọ.
Bí wọ́n á farabalẹ̀ fún lady lésì ọ̀rọ̀ ẹ̀. Alákọ̀ọ́kọ́ náà, wo bó ṣe ń pariwo bí gbàgbọ́ pé bàbá ẹ̀ wà náà wọ́n tó fẹ́ gbé presidential candidate. Ó mà ṣe o. Ẹlẹ́ẹ̀kejì, mo kí gbogbo ẹ̀yin ọmọ ìlú Ìgbòho, mo kí gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́ pátápátá. Akọni ní torí pé ẹ bímọ tó ṣe é fi yangàn. Bẹ́ẹ̀ ni. Bukky Jesse, bí ìmọ̀ kan tó máa ń ṣẹ̀yìn obìnrin kan, àwọn oyún tó bá yẹ kẹ́ fi ṣe menstruation dànù, àwọn lẹ máa ń bí. Irú ẹ̀ lọmọ ìbáyìí. Ah, ọmọ yìí dẹ̀ fàáyìn o. Ta ló wá yí kádàrá ẹ̀ padà sí bó ṣe wà ìbáyìí torí Ọlọ́run? Bó ṣe lẹ́wà tó. Ṣe rí alákọ̀ọ́kọ́ náà, máa kí olóyè Adéyẹmọ pé torí pé ìrànlọ́wọ́ tẹ́ ẹ ṣe fún wa lọ́jọ́ náà lọ́hùn nígbà tí Boko Haram dójú ẹ̀, ẹ sèfù àwọn ẹ̀mí kan. Tá a bá tiẹ̀ rí nǹkan míì àárí yẹn, ẹ ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ẹ má tún bínú sọ́mọ yín o. Bàbá mi gbọ́dọ̀ parọ́ fún yín. Bọ́mọ ṣe bá ti róbìnrin tó ń vibrate bí eléyìí, ìyá oko ń jẹ ni, kòrókòdó ni. Ẹ̀yin náà wo bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń shake body. Obìnrin tẹ́ bá ti rí tó ń fi gbogbo ara kanra, ẹ mọ́ dára yín láàmú, ìyá oko ń jẹ ni. Mo fi Ọlọ́run búra, nǹkan tó ń ṣe nìyẹn. Ẹ dẹ̀ wá mọ̀ pé ẹni bá nírú ẹni yóò mọ iyì ẹni. Ẹ̀yin níyàwó ńlé, olóyè, single mother ni ọmọbìnrin yìí. Single mother tiẹ̀ tó wá worst débi pé Bukky Jesse, ṣọ́ ti gba ọmọ rẹ tó rọ́ọ̀bù tó ń bẹ lẹ́wọ̀n ṣá? Ṣó ti gba ọmọ ẹ̀ tó wà lẹ́wọ̀n? Ìyẹn ló yẹ kó mọ́ bá rán. Irú ẹ̀ ò sí nínú ẹni tó lè sọ̀rọ̀ ìlú, torí pé ìwọ tó to ọ̀rọ̀ ilé ayé títí ẹ, ó lè to ọ̀rọ̀ ìlú. Irú rẹ̀ ò sí lẹ́yìn ipò tó yẹ kó mọ bú olóyè Adéyẹmọ. Ó rí bí mo ṣe ń sọ̀rọ̀, I'm a mature man. A gbọ́dọ̀ dá ẹ lóhùn pẹ̀lú bó ṣe ń gbó bí ajá yìí. Tá a bá dá ẹ lóhùn bí eléyìí, á jẹ́ pé bí ìgbà tó bá sọ pé ìkan làwa méjèèjì ni. Àmọ́ mo rí pé kí n lè ṣàánú ẹ díẹ̀. Ṣé rí, mo wá fẹ́ sọ kinní kan, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bú olóyè Adéyẹmọ tẹ́ ń jáde sọ̀rọ̀. Alákọ̀ọ́kọ́ wa, nítorí àjàjà àjà ni wọn ò jẹ́ kóun lọ bí kinní kan. Bọ̀ mo observe pé gbogbo ẹ̀yin tẹ́ ń pariwo yìí, ẹ rántí pé Àtíkù Abubakar ó lọ́mọ. Ẹ rí pé ọmọ ẹ̀ ò sí nínú àwọn tó ń bá yín gbó bí ajá. Ẹ rí pé Peter Obi náà, òun náà lọ́mọ. Ẹ rí pé ọmọ rẹ̀ ò sí nínú àwọn tó ń bá yín gbó bí ajá. Ẹ̀yin ọmọ tálíkà yìí náà ni wọ́n fẹ́ mú 10,000 dé, ojú yín máa tún clear. Kò yé yín. Àmọ́ nǹkan tó ń ṣe olóyè ni pé tí Yorùbá, ọmọ akọni, ọmọ Oòduà, ọmọ káàrọ̀ òjíire, tá a bá rí opportunity wa nísìn, tá a bá lò ó, tá a fìmọ̀ ṣọ̀kan, á padà yí wa lọ́wọ́ tó bá yá. Nítorí pé tágbára bá padà sọ́wọ́ àwọn ará bí, ìyà tí wọ́n fi kọ́, wọ́n fi continue. Ìyẹn aspect yẹn làwa rí. Àánú àwọn ọmọ Oòduà dẹ̀ ń ṣe wá, nítorí pé tí Fúlàní bá padà gbàjọba, wọ́n mọ̀ pa yín nípa ìyà o. Ẹ mọ̀ pé wọ́n ní project láti pa Yorùbá run ṣá. Ẹ mọ̀ àbí kò tí ì yé yín àbí ó dáa? Tó bá dọjọ́ iwájú, ẹ wàá mọ̀ bóyá betrayer ni ọmọ Adéyẹmọ àbí àánú yín ló ń ṣe. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ tó ń bẹ ńlẹ̀ kò nídìí à ń pariwo mọ́ra wa mọ́. Ọ̀rọ̀ Tinubu wọlé, Tinubu ò wọlé kọ́ ló yẹ kó díjà lẹ̀. Ǹjẹ́ tí ẹ̀ gbárùwò tó pọ̀ lọ́dọ̀ àwọn ọmọ Ìgbò bí kì í ṣe ẹ̀yin ọmọ àlè, ọmọ ẹ̀yin ọmọ ìrankíran táwọn ìyá yín lọ dóko nínú oyún tó miss is another person sperm mọ́ oyún tán ní tí ìbá ń ṣe pẹ́yìn. Àwa tá a dẹ̀ jẹ́ tán bí wa ní original blood, àwa ní adá tiwa mọ̀. Ẹ̀yin ní ká mọ̀ dà mọ̀ pé eléyìí tó bá wù yín lẹ lè ṣe. Eléyìí tẹ́ ṣe tó wù yín lásìkò Buhari, ṣé kò bu yín lọ́wọ́ ni? Ẹ̀yin náà wò láti 1960, ẹ lọ wọnú Yorùbá, kẹ lọ wọnú history Yorùbá sí president Ọbásanjọ́ yìí ṣe ọmọ Yorùbá, ọmọ Ìgbò ni o. Ó lóun ọmọ irọ́ ni bàbá ń pa, ọmọ Ìgbò ní history of Ìgbò ní. Tẹ́ bá wo gbogbo ọmọ ẹ̀ tó bí, ẹ wo structure bàbá, bàbá ò jọ ọmọ Yorùbá rárá. Oníkálukú dá tiẹ̀ mọ̀. Ẹ mọ iye àwọn nǹkan tí bàbá Ọbásanjọ́ gbé tà nígbà tí bàbá Ọbásanjọ́ wà ní president. Ẹ̀yin ọmọ ẹ̀kẹ́ tó dá sọ̀rọ̀ politics, ẹ lọ, ẹ jẹ́ kí ẹ lọ súnmọ́ àwọn tán nímọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀rọ̀ òṣèlú. Kò sóṣèlú lára yín, lára yín ṣe ń gbóná. Tẹ́ bá ti rí i pé ẹnìkan gba báyìí, ó tún wá gba báyìí, ẹ mọ̀ pé life is a game. Ẹni tó bá ti mọ̀ pé life is a game, ó máa understand nǹkan tó wà ńlẹ̀ yìí, torí pé wọ́n dàbí ọgbọ́n láti gba agbára lọ́wọ́ Yorùbá ni. Àwa la gbé Nàìjíríà dání. Tó táwa náà bá wá tètè dàbí ọgbọ́n lásìkò yìí láti gbàgbára náà padà, yóò bu yín lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń gbó bí ajá, ẹ kúkú kúrò nù yàrá yín, ẹ jáde síta, ẹ jáde síta, ẹ ń kórí pamọ́ ni. Ẹ bá ti rówó data, ẹ ṣe belebelebele. Ẹ bá ti wá sọ̀rọ̀ tán, ẹ mọ̀ rìn, ẹ mọ̀ wẹ̀yìn. Bukky Jesse, lọ wá solution sí ọmọ ẹ tó ń bẹ lẹ́wọ̀n, kó lọ wá bó ṣe máa gbà á sílẹ̀.
Fọ̀rọ̀ olóyè Adéyẹmọ sílẹ̀, kó fọ̀rọ̀ òṣèlú sílẹ̀, torí pé kí ni ilé títì ẹ̀ gan ò tó. You are not normal. Bó ṣe wà, kíní yẹn ti ń affect ẹ débi pé o ti ń ní àwọn mental health kan, o ti ń ní bí ìgbà téèyàn bá ṣe pé èèyàn ti ń ní àrùn ọpọlọ. You are not normal. You are not normal. Go and find solution to your problem. Olóyè Sunday Igboho is not your problem. Nigeria politics is not your problem. Kí ni ìdí tí wọ́n gangan fúnra rẹ̀ fi gbọ́mọ rẹ̀ lọ lóyìnbó tí ìlú ìbá da? Àwa ní àwa ló kàn, ẹ wá ń bínú. 4 plus 4, gbà bẹ́ẹ̀, bó ṣe jẹ́ nìyẹn. Kò sí nǹkan tẹ́ máa ṣe sí. Tó bá ní nǹkan tó máa ṣe sí, tó bá ti di ọjọ́ tó fẹ́ dìbò presidential, bọ́ọ̀tà náà ẹ nídìí ariwo ọ̀rọ̀ social media kọ́. Ẹ̀rí yìí sì ń pa mí. Ẹ fẹ́ gbéná wojú olóró ẹ, kò sí wàhálà, ẹjọ́ dọjọ́ náà ná. Ẹ bá tiẹ̀ wù yín kẹ́ ẹ fẹ́ kú, ìbá tiẹ̀ wù yín kẹ́ ẹ jábọ́ lórí ọ̀pẹ, Tinubu máa wọlé second time. Ó nídìí tó pọ̀ rẹpẹtẹ tí ò lè yé yín. Kò dẹ̀ ń ṣe gbogbo ọ̀rọ̀ aṣọ là ń sá lórùn. Ìgbà tí Buhari fẹ́ ṣe lẹ́ẹ̀kejì, kò sí mímì kan tó mì, ó sì wọlé, ó sì continue project ẹ̀ lórí ọ̀rọ̀ àti máa pa Yorùbá. Buhari náà dá lé ní. Ẹ jẹ́ ká ṣe dáadáa o. So ṣe rí i pé nínú ọ̀rọ̀ ìbáyìí sìn, solution to your problem, Bukky Jesse, solution to your problem ni mo mẹ́nubà ní ìbú ẹ̀. Nǹkan tó ń ṣe ẹ́ ni mo sọ fún ẹ yẹn. Lọ gba ọmọ ẹ lẹ́wọ̀n. Báwo lọmọ ẹ ṣe máa rob? Ta ni bàbá ọmọ yẹn? Ṣàbí wà ẹ lọmọ mú tọmọ fi dèrò ẹ̀wọ̀n lójú ayé ẹ? Ṣe rí ẹ̀yin obìnrin wọ̀nyí, tẹ́ ẹ bá ti jáde bẹ́ẹ̀, ìgbà tẹ́ ń bú Àgbàlá Gabriel tí mo sọ fún yín, mo ní gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń bú Àgbàlá Gabriel, ẹ̀ kò sẹ́nìkan nínú yín tó lọ́kọ lé, single mother ní. Tẹ́ ẹ bá dẹ̀ rí life of single mother, ibi tó bá ti ń bú ọkùnrin náà máa ń like láti dúró sí. Ẹ wọ́n bọ́ ṣe mú bàbá Ìjẹ̀ṣà sọ́wọ́ ẹ, bàbá Ìjẹ̀ṣà ṣe gbá ẹ, bàbá Ìjẹ̀ṣà ṣàwo, bàbá Ìjẹ̀ṣà ṣòkò bá àwọn kan tó ń bẹ lọ́hùn kó tó padà sẹ́wọ̀n. Ó wọ́n ṣe ò mo wọ́n má dá sọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà yẹn ni, torí ọ̀rọ̀ sexual something lẹ pé. Àmọ́ gbogbo alájọ rí kámẹ́rà yẹn àfọ́ lójú. Mo lè kiss ọmọ mi lọ́wọ́, kí n kiss ọmọ mi lẹ́ẹ̀kẹ́ gan. Kì í ṣe ìyẹn ò ń ṣe sexual something. Ó ẹfọmọ tìyẹn ní kó act fíìmù, ó sì kiss ọwọ́ ẹ̀. Ẹ wá ní sexual ní tọ̀. Ọlọ́run ló ń dájọ́ ẹni tí ó ń fẹ̀yìn pín ẹran. Àmọ́ Bukky Jesse, wọ́n sọ̀rọ̀ sólóyè Adéyẹmọ mọ́, kì í ṣẹgbẹ́ ẹ̀, kì í tiẹ̀ kì í ṣẹgbẹ́ bàbá rẹ̀, torí bá àwọn bàbá rẹ̀ gan nípa nílẹ̀ yìí. Tá bàbá rẹ̀ ńlẹ̀ yìí, ṣé o lè dárúkọ bàbá ẹ̀ bóyá ó máa wà recognize? Torí pé olóyè Sunday Igboho wà recognize ló ṣe ráyè rí náà rí wọn kó bu wọn. So bàbá mi, ẹ ara ọpẹ́ ní fọ́lọ́run pé ẹ ń rí àwọn èèyàn láti jáde bu yín. Tíràwọ̀ yín ò bá tàn, kí lẹ máa ṣe sí? Ká dúpẹ́ lọ́wọ́ ayé tó rí ẹni tó ayé rí, ó sàn jẹni táyé gbàgbé lọ. Olóyè Adéyẹmọ, bó ṣe jẹ́ gangan nìyẹn. It's either you accept or you take it, you cannot leave it. Báyé dẹ̀ ṣe máa sọ̀rọ̀ yín bọ̀, nítorí pé àwa set àwa tá a bá jẹ́ èèyàn láyé, níre níre láyé ń sọ̀rọ̀ àtàrí, àwa máa sọ̀rọ̀ yín ní dáadáa ni pẹ̀lú gbogbo àwa lóríire tó kù. Bọ́ ṣe rí àwọn onídàkejì onílára ò ní tán láyé, bí kì í ṣẹni tó bu ọbẹ̀ kékeré sẹ́kọ̀ọ́ tó náà ń fọbẹ̀ kékeré jẹ ẹ̀kọ́ mẹ́fà, báwo ló ṣe máa ṣe? So olóyè Adéyẹmọ, calm, continue your good work. I support you 100%. Tí n bá ṣe wà láyé yìí, olóyè Adéyẹmọ, mo wà pẹ̀lú yín bàjẹ́bàjẹ́. Mo wà pẹ̀lú. I like your way. Mo sì mọ́ ń bẹ lọ́hùn kíní kan, mo ní àkọlọ́mọ yí ọ̀rọ̀ ìpátá kúrò lára mi. Ìpátá tó ń bẹ lára mi, mo like ẹ̀ bàjẹ́. Mo rẹ́ níbi ìjọba mi. Ìpàdé wa bí ẹ mọ́ bínú sọmọ yẹn, bàbá ọmọ yẹn nídìí oko ni bóyá jẹ́.